Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lizzy Anjorin, sórí pé tewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fèpè félépè. Sórí pé May 1st ní, ṣó ti rí nǹkan tí màámi MHM ṣe fún Florida? Ṣó ti rí? Wàá ti mọ̀ pé abiyamọ òtítọ́ yàtọ̀ sí abiagbábí ẹ̀. Ṣó ti rí nǹkan tó fi jù ẹ́ lọ? Ṣó ti rí nǹkan tó fi jù ẹ́ lọ fáfáfá? Ṣẹ́gbẹ́ tiẹ̀ níwọ àti MHM ni? Nítorí pọ́n ti ń pè ẹ́ màámi màámi, ó wá ṣòṣùkà màámi, ó gbé sórí, oníwọ̀ ni president warrior. Ó wá fi ẹni tó yẹ kó jẹ́ president, ó fi ṣe vice. Àbí ṣó ti rájù lọ láàrin yẹn? Abiyamọ ní MHM tí ò wish ọmọ ọlọ́mọ ní bad. Ó yá, sọ fún mi ọ̀nà bí àwọn ọmọ ẹ̀ ò ṣe ní ṣe rere nínú ayé, ọ̀nà bí àwọn ọmọ tí ó tara MHM tí wọ́n ṣe ní jẹ́ èèyàn. Sọ fún mi gbogbo èpè tó gbé Anna ṣẹ, gbogbo èpè tó gbé Máyọ̀wá ṣẹ́, táwa ló lè pè? Òun mi sọ fún ẹ pé tewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fèpè félépè. Wọ́n sọ fún ẹ kó o dẹ̀yìn lẹ́yìn MHM, ó ní ẹ lọ fún wọn, ẹ̀yin warrior. Ṣé o ti rí àjùlọ tó bá lè ò lè bá àjùlọ yẹn? In fact, is a respect. Wọ́n gbé Florida, wọ́n ṣàdúrà fún tinútinú. Ẹ̀yin wọ̀rọ̀wọ́, ṣe ti rí gift tí mọ́mí ọba ńlá tó fún Florida nígbà tí wọ́n jọ ń ṣe pọ̀? Ṣe ti wá rí gift tí mami MHM tó fún Florida nígbà tí wọ́n jọ ń ṣe pọ̀? Ẹ̀yin náà prove tí yín jáde, torí ẹ mọ ibi tẹ́ fẹ́ yà sí. Bóyá ojú kòkòrò ni mo fẹ́ pé tó yọ yín lẹ́nu ni, àbí olè, àbí ṣé ọwọ́ yín kò ẹ ti rò pé kò lè gbé yín débi gidi. Màámi MHM, mo kí yín, mo kí yín gidi. Leader ni yín tó yẹ kíyàn máa wò àwòkọ́ṣe látara ẹ̀. Táwa tẹ́ ẹ fẹnu bí, táwa gangan fúnra tá à ń wò ó pé irú ìgbésẹ̀ tọmọbìnrin yìí ń gbé, jẹ́ káwa náà máa wùwà yẹn, ká máa wò. Wọ́n níjà táwọn ń bá ẹ jà kò dórí ọmọ o. Abiyamọ làwọn, wọ́n mọ bí oyún oṣù 9 ṣe ń rí, wọ́n mọ bí ìrora fọ́mọ lọ́yàn ṣẹ́jọ́ tíyàn fẹ́ bí ọmọ ni kíyàn sọ. Ṣùgbọ́n ìwọ tó ò bí kan rí, òun ló mú ẹ máa gbé àwọn ọmọ ọlọ́mọ, kó máa gbé wọn ṣépè. Mo wá rí yàn kan nínú comment section, ó lóun ò mọ ibi tí màámi MHM fẹ́ yà sí. Sórí ìwọ ń tiẹ̀, irú ẹ̀yin tíyàn bá ti ń báyàn jà, àjàkú nírú yín lẹ máa ń báyàn jà. Tí ọmọ ọ̀tá tiẹ̀, ìwọ tó comment yẹn, tí ọmọ bá já sínú kànga, ó tí ó ń jẹ́ kó yé wa pé ẹni tó bá ń kọjá lọ tí wà tí ẹ bá jọ níjà, kó bẹ́ẹ̀ filẹ̀ síbẹ̀, torí orí yín ò pè. Ẹ kàn déédéé mú ọwọ́ yín, ẹ máa kọ̀kọ́ kúkọ̀. Ṣé wọ́n sọ fún ẹ pé àwọn ti bá àwọn bá Lizzy parí ìjà ni? Wọ́n ń jẹ́ kó yé ẹ pé ohun tí èèyàn bá fi jùyàn lọ, èèyàn máa fi ń jù ú nù ni. Lizzy olórí burúkú tẹ̀ ń tẹ̀lé, káwọn ọmọ ọlọ́mọ kí wọ́n kú, kí wọ́n kú, kó máa kọ́ sórí ẹ̀ pé a ò fẹ́ kó o lọ. Àwọn ò san fún un. Bó tilẹ̀ jẹ́ pé Lizzy máa gba èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ àti gbogbo nǹkan tó tara ẹ̀ jáde, ṣùgbọ́n kì í ṣe látọwọ́ MHM lòun ṣe fẹ́ ṣèdájọ́ yẹn. Ó fìdájọ́ lẹ̀ fọba àlàyé. Òun wù ú pé ìwà táwọn wù ní pé omi ẹ̀jẹ̀ èyí tó di ọmọ kó má ti ẹnu àwọn gba ìpè, káwọn má fi búburú san búburú. Òun làwọn ṣe ṣe káwọn congratulation, káwọn kí ọmọ yẹn, káwọn congrat ọmọ yẹn pé happy birthday to you. Kò lè yé yín nítorí pé ojú yín dúdú. Ìwọ tó comment yẹn ni o, ojú ẹ dúdú, ò dẹ̀ ríran. Well, Florida, gẹ́gẹ́ bí ọ̀gá tiwa, ìyá tiwa, olóore tiwa, aláàánú tiwa, bó ṣe congrat ẹ pé happy birthday, àwa náà ní happy birthday to you o, long life and prosperity to you. Gbogbo wa tí alágbàtọ́ ẹ tó ń ṣe Lizzy wù, ó bá wọ Ọlọ́run nínú àánú ẹ̀, á yí aago yẹn kúrò lórí yín.
Wá wo Ọlọ́run nínú àánú ẹ̀, ayé aago yẹn kúrò lórí ẹ̀yin tẹ́ ẹ rọ̀ mọ́. Ìdájọ́ wọn ti filẹ̀ fọlọ́run. Lizzy, jẹ́ kí lè serve as a warning. Wọ́n máa wùwà bí àgàn, wọ́n máa wùwà bí ẹni tó jẹ́ pé orí ẹ̀ ò ṣiṣẹ́ mọ́, orí ẹ̀ kò ṣiṣẹ́ mọ́. Ẹnu ẹ ló wá yẹn o, múra sí wà ẹ. Èpè tó máa ń gbèyàn ṣe tọmọtọmọ kò kúkú yẹ ẹ́ náà. Gbogbo ohun tó ń ṣe, ó ń yẹ̀ ẹ́ lẹ̀ fún ẹ ni. Ìwọ ló ní ìṣòro ẹ, máa bá yí.